Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 16 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìdìbò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn ti túyáyá túyàyà jáde dìbò ní ìpínlẹ̀ náà. Tinubu ti fi orúkọ Shettima ránṣẹ́ sí àjọ INEC. Iléeṣẹ́ ọlọ́pàá ti mú ẹlẹ́wọ̀n Kùjé kan tí ó sá lọ tẹ́lẹ̀. Ẹnìkan tí wọ́n jí gbé lójúnà Kaduna sí Àbújá nínú ọkọ̀ orin ti ṣàlàyé bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pa màálùú 6 láti fi bọ́ àwọn. Àwọn agbébọn ti jí ọ̀gá àgbà àjọ NDDC kan gbé ní ìpínlẹ̀ Imo. Plateau United ti fi ọwọ́ sọ̀yà fọlọ́run ṣẹ̀rí pé àwọn ti ṣetán láti ṣe agbátẹrù ààrẹ CAF tí ń bọ̀ lọ́nà yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn rẹ̀ tí ń gbádùn. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn rẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn rẹ̀. Ẹ má wàá gbàgbé ńkọ́ o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀ka ìpolówó ọjà ọ̀gàn ni máa já sí o. Ẹ má gbàgbé ńkọ́ o wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làgúnmu òwò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ìdìbò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn ti túyáyá túyàyà jáde dìbò lónìí. Àwọn olùgbé tòun ti ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti jáde láàárọ̀ yìí tó sì ti túyáyá túyàyà jáde wá dìbò lónìí bí ètò ìdìbò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ náà. Ìròyìn fi hàn wípé àwọn tí wọ́n fẹ́ dìbò ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní forúkọ sílẹ̀ láàárọ̀ yìí ní ìjọba ìbílẹ̀ Ẹdẹ North pẹ̀lú Ẹdẹ South. Ìforúkọsílẹ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó bẹ̀rẹ̀ ní dédé aago 8:30 láàárọ̀ yìí ní gbogbo wọ́ọ̀dù kákàkiri ìpínlẹ̀ ọ̀hún. Àwọn wọ́ọ̀dù kan tí a gbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ náà ní Ward 2 Unit 9, Àbógúndé tàbí Ṣàgbá, tí a sì gbọ́ wípé níṣe ni àwọn ẹ̀rọ máṣíìnì ń bẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Àwọn kan tí wọ́n ti dìbò gbóríyìn fún àjọ INEC ọ̀hún, bí arábìnrin kan tí a mọ̀ orúkọ rẹ̀ sí arábìnrin Bilikisu Rufai, tí ó pé níṣe ni inú òun dùn púpọ̀ púpọ̀ bí àjọ INEC ọ̀hún tí wọ́n ṣe ṣe ètò ìdìbò ọ̀hún tí àwọn máṣíìnì ọ̀hún sì ń ṣiṣẹ́ lóní kíákíá. Lọ́wọ́ kan náà, ẹni tí ń ṣe ọmọ oyè sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè tí ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ti tẹ̀ka dìbò tirẹ̀. Ọmọ oyè ọ̀hún sí ipò gómìnà ọ̀hún ni a gbọ́ wípé ó lọ sí wọ́ọ̀dù tirẹ̀ ní Ward 2 Unit 9 ọ̀hún ní tí a mọ̀ sí Àbógúndé tàbí Ṣàgbá ní Ẹdẹ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti dìbò tirẹ̀ náà. Àdèmọ́lá ọ̀hún wá tún gbóríyìn fún àjọ INEC látàrí bí wọ́n ṣe ṣe ètò ìdìbò ọ̀hún tó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ó tẹ̀síwájú pé kò sí ariwo, kò sì sí ìjà bí ó tilẹ̀ ó kéré mọ́, wípé ó inú òun dùn tóun sì fẹ́ gbóríyá fún àjọ náà. Ó pé inú òun dùn púpọ̀ púpọ̀ wípé ìdìbò òun lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ó wá gbà á ládùúrà wípé bá a ṣe fẹ́ rí náà ló kún rí lọ yìí, wípé òun gbàdúrà wípé títí ìbò ọ̀hún yóò fi kásẹ̀ nílẹ̀, kò ní sí wàhálà. Àdèmọ́lá ọ̀hún ló tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbò rírà ní ìpínlẹ̀ ọ̀hún. Ó pé òun gbà ládùúrà wípé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ yóò jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán táwọn èèyàn kàn ń gbé pòyì ẹnu, wípé kò ní ṣẹlẹ̀ láéláé. Ó ní òǹtọ̀hún ó tún ní òun nígbàgbọ́ nínú àjọ INEC àti àwọn ọmọ Nàìjíríà. Ó ní gbogbo àgbáyé ni wọ́n ń wo ètò ìdìbò èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé àwọn sì fẹ́ kí ètò ìdìbò ọ̀hún kó ní àmì kan nínú ọdún 2023. Tinubu ti fi orúkọ Shettima ránṣẹ́ sí àjọ INEC. Ẹni tí ń ṣe ọmọye sí ipò ààrẹ lábẹ́ òṣèlú APC, yẹn All Progressives Congress lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Tinubu, ti fi orúkọ Kashim Shettima Ránṣẹ́ sí àjọ INEC lórílẹ̀‐èdè yìí ní àná. Ẹni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Tinubu, ní a gbọ́ wípé ó forúkọ náà ránṣẹ́ ní àná, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn kò dunnú sí ìwà báyìí. A gbọ́ wípé ó forúkọ náà ránṣẹ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọoyè sí igbákejì ààrẹ sí ìdúpọ̀ náà. Àwọn àjọ CAN tó ń ti àwọn ọ̀dọ́ apá ilẹ̀ àríwá pẹ̀lú àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ọ̀hún ni wọ́n ti ń kọminú, tí inú sì ti ń bí báyìí báyìí sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Muslim Muslim ticket ọ̀hún, pẹ̀lú bí ẹni tó jẹ́ Tinubu ọ̀hún ti ṣe fa Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti mú ẹlẹ́wọ̀n Kùjé kan tí ó sá lẹ́wọ̀n. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Katsina ni wọ́n ti fi ọwọ́ òfin báyìí mú ẹlẹ́wọ̀n kan tí ó jẹ́ ẹlẹ́wọ̀n Kùjé, ṣùgbọ́n tí ó sá lọ, tí wọ́n sì ti mú báyìí. Ọ̀daràn ẹlẹ́wọ̀n lọ́hùn ní orúkọ rẹ̀ ń jẹ́ Kamal Abubakar, tí ọjọ́ orí rẹ̀ ò ju 27 lọ. Ní ọjọ́ ní a gbọ́ wípé ọwọ́ ti bà báyìí ní Ọjọ́bọ̀ Thursday ní ìjọba ìbílẹ̀ Danmusa ní Katsina, ní ibi tí àwọn ẹlẹ́wọ̀n sá pamọ́ sí, tí wọ́n sì ti rí mú báyìí báyìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọlọ́pàá ọ̀hún ti ìpínlẹ̀ náà, ìyẹn SP Gambo, ti sọ̀rọ̀ wípé níṣe ni àwọn ká ẹni tí ó jẹ́ afurasí ẹlẹ́wọ̀n náà mú ní ìgbà tí ó wà ní ibùba kan. Ó pé ní ọjọ́ 14 bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ àbọ̀ nìyẹn ní ọjọ́ Thursday ní àwọn yabo ibì kan tí wọ́n pè ní Danmusa, tí àwọn sì ti mú Kamala Lawal Abubakar ọ̀hún, tí àwọn sì ti bá àwọn irun tó ń pè ní igbó lára rẹ̀. Wọ́n ní pé àwọn yóò taari Kamala ọ̀hún lọ sí ibi tí ó jẹ́ ọgbà ẹ̀wọ̀n náà láti lọ́ọ́ fi ojú rẹ̀ wo òfin. Ẹnìkan tí wọ́n jí gbé lójúnà Kaduna sí Àbújá nínú ọkọ̀ ojú irin ti ṣàlàyé bí àwọn agbébọn ṣe pa màálùú 6 fi bọ́ àwọn. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Dayyabu, tí ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin lójúnà Àbújá sí Kaduna nínú oṣù kẹta ọjọ́ 28 ọdún yìí pẹ̀lú ìyàwó rẹ̀, tí wọ́n sì ti gba òmìnira báyìí ní ọjọ́ Sátidé tó kọjá, ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí nínú ọgbà àwọn ajínigbé ọ̀hún. Mohammed ni ó pé níṣe ni wọ́n máa ń pa màálùú bíi 6 fún àwọn tí àwọn sì fi ń ṣaranigin nígbà tí àwọn wà ní àhámọ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ó tẹ̀síwájú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ ejò ṣíṣọ́yàn jẹ, wípé irọ́ pátápátá bu màní. Ó ní wípé ẹ má dẹnikẹ́ni lóhùn tó máa ń sọ̀rọ̀ nípa wípé ejò ṣọ́ àwọn jẹ. Wọ́n ní wípé lóòótọ́ ní àwọn agbésùmọ̀mí ọ̀hún pa bí ejò tó tó bíi 10, tí wọ́n sì pa àkekèé bíi 2 nínú igbó náà, àmọ́ wọn kò gbà kí ejò kankan tàbí àkekèé kó ṣọ́ àwọn jẹ rárá. Ó pé àwọn yòókù sì wà níbẹ̀ ní àlàáfíà, tó sì ń pariwo ké tantan pé kí ìjọba Muhammadu Buhari tètè wá nǹkan ṣe sí láti yọ àwọn yòókù kúrò níbẹ̀. Mohammed ọ̀hún ló tẹ̀síwájú pé lóòótọ́ ni àwọn ṣèṣì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yin ìbọn fún ọ̀kan lára àwọn, ṣùgbọ́n tí ìbọn ọ̀hún kọ̀ ya òǹtọ̀hún ní ara díẹ̀ ni. Ó ní pé ìbọn ọ̀hún kò lè ṣe ìfarapa púpọ̀ fún tọ̀hún. Ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ sí ni àwọn agbésùmọ̀mí ọ̀hún sì ti bẹ̀bẹ̀, tí wọ́n sì ń bẹ̀ àwọn gidigidi pé káwọn má bínú. Ìròyìn ọ̀hún fi léde pé wọn kò gbà kí nǹkan kan bíi àìsàn kó tún wọ ẹnikẹ́ni lára níbẹ̀, kódà bẹ́nikẹ́ni bá ṣèṣe tàbí bó bá ṣàìsàn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n wá nǹkan ṣe sí, tí wọ́n sì ń wá oògùn fún tọ̀hún. Mohammed wá parí ọ̀rọ̀ ẹ̀ wípé àwọn ajínigbé ọ̀hún sọ fún àwọn wípé àwọn ò ní wàhálà pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà, wípé àwọn tó jẹ́ adarí orílẹ̀-èdè yìí gan-an ni wọ́n ṣe àwọn. Àwọn agbébọn ti jí ọ̀gá àgbà àjọ NDDC kan gbé ní ìpínlẹ̀ Imo. Ọ̀gá àgbà kan ní àjọ Niger Delta Development Commission, ìyẹn NDDC, Ẹnjìnìà Kingsley Okafor, ni wọ́n ti jí gbé báyìí nítòsí ilé rẹ̀ ní Umuadara, Umuohua ní ìpínlẹ̀ Imo. Ìròyìn fi léde pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ìlú ọ̀hún ní dédé àárọ̀ Sátidé ní ibì kan tí kò jìnnà sí ibùba àwọn ológun. Ẹni tí í ṣe olóyè ìlú ọ̀hún, ìyẹn Eze Patrick Nwaluka, ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé òótọ́ ni ọ̀rọ̀ náà. Ẹnìkan ní ìlú náà pé Kingsley ọ̀hún tí ni wọ́n jí gbé ní àkókò tí ó lọ sí ìṣọ́ òru kan tí wọ́n fi ń ṣe ìkó òkú kúrò nílẹ̀ tí ń ṣe ti òkú ẹni tó jẹ́ olóyè kan ní ìlú náà, ìyẹn Eze Innocent, tó wàjà láìpẹ́ yìí ní ìlú Ìdú. Ìròyìn fi hàn pé àwọn agbébọn ọ̀hún ni wọn ò tí kàn sí ẹbí rárá àti rárá. Ní báyìí, ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, ìyẹn Mike Abattam, èyí náà ò tí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Plateau United ti fọwọ́ sọ̀yà fi Ọlọ́run ṣẹ̀rí wípé àwọn ti ṣetán báyìí láti gba àjọ CAF tòun ti àwọn agbábọ́ọ̀lù yòókù lálejò. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àti adarí Plateau United Football Club ní Jos, ìyẹn Pius Enwan, ti pé àwọn ti ṣetán láti gba àwọn agbábọ́ọ̀lù kákàkiri lálejò fún ti ààrẹ èyí tó ń bọ̀ lọ́nà yìí. Àwọn ọ̀hún ló sọ ọ̀rọ̀ náà jáde nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ààrẹ bọ́ọ̀lù kan tí kóòṣì Fidelis Ilechukwu ní Jos. Ó pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti tún àwọn tí ibi tí ó jẹ́ ibi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù, ìyẹn pápá ìgbábọ́ọ̀lù ọ̀hún ṣe fún kí àjọ CAF kí wọ́n lè fọwọ́ sí i. Ó pé òun yóò bẹ̀rẹ̀ sí ní wá bí òun yóò ṣe bá ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Plateau ọ̀hún sọ̀rọ̀, ìyẹn Simon Lalong, láti fi owó tó tó owó ránṣẹ́ kí wọ́n lè ṣe àwọn àtúnṣe èyí tó lọ́ọ̀rìn sí pápá ìgbábọ́ọ̀lù ọ̀hún. Ó pé yóò dùn púpọ̀ bí wọ́n bá gbé ààrẹ ọ̀hún kúrò ní Plateau tí wọ́n gbé lọ sí ibòmíì. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ má gbàgbé láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá o. Yàrá ìpolówó ọjà gan òun lè máa já sí. Ẹ má gbàgbé nǹkan wípé ìpolówó ọjà báyìí ṣòun gan làgùnmu wò. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìdìbò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn ti túyáyá túyàyà wá dìbò ní ìpínlẹ̀ náà. Tinubu ti fi orúkọ Shettima ránṣẹ́ sí àjọ INEC. Àtúnwá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ti mú ẹlẹ́wọ̀n Kùjé kan tí ó sá lẹ́wọ̀n. Ẹnìkan tí wọ́n jí gbé lójúnà Kaduna sí Àbújá nínú ọkọ̀ ojú irin ti ṣàlàyé ohun tójú rẹ̀ rí lọ́gbà àwọn tí ó jẹ́ ajínigbé ọ̀hún bí wọ́n ṣe ń pa màálùú 6 fún wọn láti jẹ. Àwọn agbébọn ti jí ọ̀gá àgbà àjọ NDDC kan gbé ní ìpínlẹ̀ Imo. Àtúmọ̀wá fún yín wípé Plateau United ti fi ọwọ́ sọ̀yà fọlọ́run ṣẹ̀rí wípé àwọn ṣetán láti gba àwọn agbábọ́ọ̀lù káàkiri ní àlejò àti ṣe agbátẹrù ààrẹ CAF tí ń bọ̀ lọ́nà yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a máa fi eré àti ayọ̀ pàdé, ire o.